Sọ̀rọ̀ mi dayọ̀, Olúwa ó ṣe tó ṣẹ́gun fún mi. Ṣebí ìwọ ló lànà síbi tí kò sọ̀nà. Ọlọ́run ìyanu, ó ṣé o bàbá.
Ìgbà ìṣòro bá dé, òun gbé mi lékè. Nígbà tí ogun bá dé, òun ṣẹ́gun fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ àlójọ pẹ̀lọ́. Ọlọ́run ayọ̀ mi, ó ṣé o bàbá.
Olúwa ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ó ṣe tó ṣẹ́gun fún mi. Ṣebí ìwọ ló lànà síbi
Orúkọ mi ni Onímọ̀-ẹ̀rọ Abduljelil Adékúnlé Kareem. Mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Afia Homes and Properties tó jẹ́ ẹ̀ka Afia Construction and Building Engineering. Mo rọ ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé pé kí ẹ bọ́ sí orí ẹ̀rọ ayélujára www.afiahomes.com láti wo gbogbo irú àwọn ilé tí a ní níbẹ̀ àti ilẹ̀. A jẹ́ ẹni tí ó ń gbìyànjú láti mú ìṣòro àìnílẹ̀ àìnílé lórí kúrò ní àwùjọ wa. Tí ẹ bá wo orí ẹ̀rọ ayélujára wa, kò sí ẹni tí kò ní rí nǹkan tí agbára rẹ̀ ká níbẹ̀. Ìwọ̀n eku ni ìwọ̀n ẹ̀tẹ́. Ẹ ṣé gan.
Ṣẹ́gun fún mi. Ṣebí ìwọ ló lànà síbi tí kò sọ̀nà. Ọlọ́run ìyanu, ó ṣé o bàbá. Olúwa ó ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ó ṣe tó ṣẹ́gun fún mi. Ṣebí ìwọ ló lànà síbi tí kò sọ̀nà. Ọlọ́run ìyanu, ó ṣé o bàbá.
Ìgbà ìṣòro bá dé, òun gbé mi lékè. Nígbà tí ogun bá dé, òun ṣẹ́gun fún mi. Òkè ìṣòro tó díjú tó